Bẹ́ẹ̀ nípò olórí tó ń bẹ nípò, ẹgbọ́n mọ̀ràn mi, ẹgbọ́n ẹ bá gbọ́rọ̀ mi yé. Ìdùnnú àwọn ọ̀dọ́, ìfọkànbalẹ̀ ìlú, ọwọ́ tó bá dílẹ̀ lèṣù máa rán níṣẹ́. Ohun tá lè mójú kúrò lára ẹ̀ ká mójú tó lóòótọ́. Wo ẹ pèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ kọ́lá ìlú lè dára, torí pé tọ́dẹ̀ ò bá ti dá bí ìgbẹ́ nílùú àrí àríṣe ńláńláńlá àríkà o, àríṣe láríkà àríkà bàbá ìrẹ́gùn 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 hey ah bàbá ìrẹ́gùn. Ohun tó bá gbìn lónìí, ohun tó bá gbìn lónìí, ohun tó bá gbìn lónìí ló máa ká nígbẹ̀yìn lọ́la o.
Òní ò lè bànà jẹ́
Kólé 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 lé.
Ìbàjẹ́ ọ̀la nìkan
Ìwà ni o, ìwà rẹ o, sọ̀rọ̀ rẹ o, ìrírí o, ẹ ṣàmójútó ẹbí.
Bàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí o. Bàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí, ẹja bára wa sòdodo. Ìjọba wa gbìyànjú, omi ló pọ̀jọ kà lọ. Nǹkan ti bàjẹ́ jìnnà ju ká tún un ṣe lọ́jọ́ kan. Sùúrù òkì pọ̀ jù, àfi tí ò bá ní tó. Ìkánjú ò ṣèjọbẹ̀, èyí tó bá gbóná kó mọ́ pani lára. Afẹ́yàwó kò ìpọ́dún, alákọ̀ ìbẹ́pẹ ni. Afẹ́bìnrin kò ìtọ́jọ́, àti pé lakọ̀ ajá. Ìjọba wo mọ̀ ṣe rí débi pé wọ́n gbóríyìn, wọ́n forí ṣe fọrùn ṣe. Kàkà ká fi sẹ́yìn wọn, èébú la fi ń san. Wèrè sún wèrè sún wèrè sún kan gidi tán, ó pàjùdà sọ́dọ̀ wa. Àná tí kò bẹ́ẹ̀ ni mo ṣe ń ké tantan. Káfẹ́ ní ṣàtúnṣe, ẹ jẹ́ àfọyín ṣàtúnṣe nítorí ọ̀la wa.
Òní ò lè bànà jẹ́
Kò lè bèbí jẹ́ o.
Ìbàjẹ́ ọ̀la nìkan ló bẹ lọ́wọ́ ẹni
Lẹ́gbọ́ o. Ká ṣàmójútó ẹ̀ gidi gan, gidi gan.
Kó má bàa bọ́lá jẹ́.
Yé alágbára máa mèrò ṣó ti mọ̀lá ẹni. Àwọn kan ti lo àná, ṣùgbọ́n mo ní àwọn kan ti lo àná tí wọ́n jẹ́ alágbára. Ohun tó ṣe nígbà yẹn là ń rán lẹ́nu lè ní o.
Aláwo yá láti fún ṣàánú mi. Ìrìn àjò tí mo bá rìn jẹ́ ó rọrùn. Ṣàmójútó lílọ bíbọ̀ kó já síre.
Allahu ya Latifu ṣàánú mi.
Ṣàánú mi.
Ìrìn àjò tí mo bá rìn jẹ́ ó rọrùn.
Ọlọ́run ọba.
Ṣàmójútó lílọ bíbọ̀ kó já síre.
Allahu ya Latifu ṣàánú mi. Allahu ya Latifu ṣàánú mi. Ìrìn àjò tí mo bá ní jẹ́ ó dọ́là. Ṣàmójútó lílọ bíbọ̀ kọjá sí rẹ̀.
Allahu ya Latifu ṣàánú mi.
Ọlọ́run ọba ṣàánú mi o.
Ìrìn àjò tí mo bá rìn jẹ́ ó rọrùn. Ṣàmójútó lílọ bíbọ̀ kó já.
Lásán, má jẹ́ ṣe lásán, má jẹ́ ṣe lásán, yá sálámù dákun làmí o.
Allahu ya Latifu ṣàánú mi.
Lẹ́yìn ọlọ́wọ́ bá dákun ṣàánú mi.
Ṣàmójútó lílọ bíbọ̀ kọjá sí rẹ̀.
Ọ̀nà tó wù mí tí mo ń tọ́ àdániwáyé. Má dojú tì mí kọ́nà náà má ṣe dìgbò. Fà mí sókè lójú ọ̀tá mi tó ń bínú. Ṣé mi nìkan ni ní àdúgbò lójoojúmọ́? Orí ọ̀tún ọ̀tún tí ó papọ̀ lójoojúmọ́. Ṣamọ̀nà mi yá rọ́bì ọba mímọ́. Kọ́tà máyọ̀ mi gbé mi lékè lójoojúmọ́. Aláwo àfisùn máa ṣọ́ mi o.
Allahu ya Latifu ṣàánú mi.
Àfisùn o.
Ìrìn àjò tí mo bá rìn jẹ́ Ṣàmójútó lílọ bíbọ̀ kọjá sí rẹ̀.
Gbogbo ibi tí mo bá rìn jẹ́ ọ̀rọ̀ ṣé mi nìkan ni ládùúgbò lójoojúmọ́.
Kí n bójú rere pàdé Ọlọ́run kí n dúpẹ́. Lẹ́tà ayọ̀ tí mo ti kọ kó já sọpẹ́. Ṣèbẹ́ mi lọ́kàn nínú ẹrú ẹ tó fẹ́ dúpẹ́. Mo kàwé tán ọ̀rọ̀ ayé mi ti já sọpẹ́. Mo kọ́ṣẹ́ tán mo ti free tèmi tọ́pẹ́. Bí mo ti jáde ló ti jẹ́ kí n ṣe kòńgẹ́. Oore tó ti pẹ́ tó ti wá mi tipẹ́tipẹ́. Ọlá tó ti pẹ́ tó ti wá mi tipẹ́tipẹ́. Àjẹǹjẹ tán lórí Ọlọ́run tó máa pẹ́. Gbogbo ẹni tó yọ nítorí mi ṣàánú fún gbogbo wọn.
Allahu ya Latifu ṣàánú mi. Ìrìn àjò tí mo bá rìn jẹ́ ó rọrùn.
Àmín.
Ṣàmójútó lílọ bíbọ̀ kọjá sí rẹ̀.
Yàfọ́lù mọ́yásá òfin múlíkì àṣeyọ̀hún yàwá ìdù ọba mímọ́. Kò sẹ́ni tó lè fún ní láyọ̀ àyàfi wọ́n. Ó dá mi lóhùn tí mo jẹyàn ní ilé ayé. Ta ló fẹ́ bí ẹyẹ jẹ́ mẹ́rù ọba ńlá? Ó lágbára lórí ẹrù rẹ̀ àti tó dá. Ìgbà gbogbo ló lágbára bó bá ṣe fẹ́. Ó wá gbára fà mí gòkè débi mo fẹ́. Kò sọgbọ́n kò ságbára tí mo lè lò. Aláwo yàkọ́ yùmù lálágbára.
Allahu ya Latifu ṣàánú mi.
Ṣàánú fún mi Ọlọ́run.
Ìrìn àjò tí mo bá rìn jẹ́ ó rọrùn.
Má gbàgbé mi o.
Ṣàmójútó lílọ bíbọ̀ kọjá sí rẹ̀.
Ẹ̀dá gbìyànjú nílé ayé yìí láti ṣeré. Ẹni tó lóhùn bá tilẹ̀ yìí ló ṣeun rẹ̀. Ojúmọ́ ní tó ti máa mi dẹ́rù rírẹ́. Ọ̀nà mọ́ mi àlìhádì débi rẹ̀. Kìràkìtà lọ́tún ló fi jẹ́ òdì rẹ̀. Orí mi ẹlẹ́dàá dákun gbé mi débi rẹ̀. Kápánú pọ̀ ká sọ pé tèmi á di rẹ̀ o. Kápánú pọ̀ ká sọ pé tèmi á di rẹ̀. Allahu ya Latifu jẹ́ ríre.
Allahu ya Latifu ṣàánú mi.
Allah Latifu mi bá mi o.
Ṣàmójútó lílọ bíbọ̀ kọjá sí rẹ̀.
Ṣàmójútó ẹ̀ fún ọlọ́wọ́ bá.
Alágbàwí tó ṣẹ̀dá mi mo tún dé. Ilẹ̀kùn ayọ̀ tí mo ń kàn jẹ́ kó ṣí. Torí bá dé tán láwùrọ̀ bí jẹ́ ó kalẹ̀. Má kúrò ẹ̀mí mi, má fi mí lẹ̀ fààyè mu. Ìyànjú làgbẹ́gbẹ́ àlùbáríkà ló ṣe kókó. Mo tọrọ ẹni fi sáyé mi kókún kẹ́kẹ́. Kókún kẹ́kẹ́ òkókún kẹ́kẹ́ òkókún. Má jẹ́ mo ṣì lẹ́yìn ọ̀rọ̀ ya Rọ̀bì. Má dá mi padà sẹ́yìn Ọlọ́run láyé mi o.
Allahu ya Latifu ṣàánú mi.
Allah,
Ìrìn àjò tí mo bá rìn jẹ́ ó rọrùn.
ṣàkọ ìlà yìí.
Ṣàmójútó lílọ bíbọ̀ kọjá sí rẹ̀.
Wọ́n fojú wọ́n mi gbèsè ayé mi bí máa ṣe ṣe. Mo ń dáwọn lóhùn pálárò bí ló máa lè ṣe. Pé gbogbo nǹkan tẹ́dá béèrè ló lè ṣe. Mo fẹ́ lówó fẹ́ ra mọ́tò òun ló lè ṣe. Mo fẹ́ kọ́lé alára bára òun lè ṣe. Ọmọ ló fẹ́ bí aláwúrà bí ló lè ṣe. Ẹ̀mí gígùn àlàáfíà ṣe é fún mi o. Má jẹ́ kó tán kókó ayé mi kó tó kú yọ táyé.
Allahu ya Latifu ṣàánú mi.
Ṣàánú mi.
Ìrìn àjò tí mo bá rìn jẹ́ ó rọrùn. Ṣàmójútó lílọ bíbọ̀ kọjá sí rẹ̀.
Ọba tó ní burú jíjọwọ́ ṣe tèmi fún mi.
Ọba tó ní burú jíjọwọ́ ṣe tèmi fún mi.
Ọba tó ní burú jíjọwọ́ ṣe tèmi fún mi.
Ọba tó ní burújí jọ̀wọ́ ṣe tèmi fún mi.
Tómi dèèyàn nínú ayé ṣe tèmi níre.
Ọba tó ní burújí jọ̀wọ́ ṣe tèmi fún mi.
Dámilọ́lá fún mi lókìkí kí n yẹ lógo.
Ọba tó ní burújí jọ̀wọ́ ṣe tèmi fún mi.
Tèmi ládé kí rànà lọ sọ̀nà mi níre.
Ọba Ti ṣe fún mi.
Èyí tó ṣe kó ìtì tó, Ọlọ́run, èyí tó ṣe kó ìtì tó. Èyí tó ṣe kó ìtì tó bá mi wá sí i.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Owó tó fún mi kó ìtì tó, mo tún fẹ́ sí i.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Ilé tí mo kọ́ kó ìtì tó. Ilé tí mo kọ́ kó ìtì tó, mo fẹ́ kọ́ sí i.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Ìfàyàbalẹ̀ tó pọ̀ púpọ̀ gan àtẹ̀mí gígùn.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Àlàáfíà tí ò ní bó ṣe tán, mo dúpẹ́.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Kò sẹ́ni tó lè tán ṣòro tó jọ lọ́hùn lọ.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Èyí tó ti ṣe fún mi màmá gbá ṣàlékún sí i.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Gbogbo rẹ̀ tó rò pé òní lè ṣe tó ti ṣe fún mi.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Èyí tó ṣe má jẹ́ ó bàjẹ́ ìwọ náà ni o.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Táyé mo dúpẹ́ burújí èyí tó ṣe fún mi.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Àlàáfíà tí o bó sì tán ni mo dúpẹ́ fún.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Kò màmá sẹ́ni tó lè tán sọ̀rọ̀ tó jọ lọ́nlọ́.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Èyí tó ti ṣe fún mi màmá gba àṣàlékún sí i.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Gbogbo rẹ̀ tán ṣe bó ní lè ṣe ló ti ṣe fún mi.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Èyí tó ti ṣe má jẹ́ kó bàjẹ́ Ọlọ́run ọba mi.
Mo dúpẹ́ burújí èyí tó ti ṣe fún mi.
Ọlọ́run dákun là mí o, jọ̀wọ́ má jẹ́ ń ṣiṣẹ́. Tí mo bá lọ tí mo bá bọ̀ fi mí ṣe kòńgẹ́rẹ́.
Ọlọ́run dákun là mí o, jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́. Tí mo bá lọ tí mo bá bọ̀ fi mí ṣe kòńgẹ́rẹ́.
Ọlọ́run rán mi jọ̀wọ́ o, ìwọ Sálómọ̀ mi, bí n tó máa màmá mi fọlá ayé mi mọ̀ mi, jẹ́ káranú mi mọ̀ mí o, ìdí sẹ́mi kan mọ̀ mí o, káyọ̀ fi sẹ́mi yìí mi, tí mo bá lọ tí mo bá bọ̀ fi mí ṣe kòǹgẹ́ oore.
Ọlọ́run dákun là mí o, jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́.
Là mí o, Má jẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ọba.
Tí mo bá lọ tí mo bá bọ̀ fi mí ṣe kòńgẹ́rẹ́.
Àdúrà tí mò ń gbà Ọlọ́run bá mi ṣàmì sí. Aláàánú mi ọkùnrin, aláàánú mi obìnrin, jẹ́ wá mi rí olè ní o. Gbogbo èèyàn tó ní lọ́kàn tó fẹ́ ṣàánú mi Àdìsá. Aláwùyá Látìfù kó jẹ́ kẹrọ́nà àbáyọ. Kí gbogbo wa má pàdánù kọ́lọ́hún dákun ṣàánú wa. Má fi kó jíjì pa mí kó mọ́ pa láàánú mi. Tí mo bá lọ tí mo bá bọ̀ fi mí ṣe kòǹgẹ́ oore.
Ọlọ́run dákun là mí o, jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́. Tí mo bá lọ tí mo bá bọ̀ fi mí ṣe kòńgẹ́rẹ́.
Ìláyọ̀ Ọlọ́run sàtíyà, mo dé sí ẹ lọ́run yà rọ́bì. Ọjà mo gbé kalẹ̀ yìí o, jẹ́ kí n bá wọn tàtà jèrè, má jẹ́ kẹ́mi pàdánù lórí iṣẹ́ mi àmì o. Násìrù mi nà láì wà fátì kọ̀rí. Jẹ́ n bá wọn kórè lónìí tí mo bá lọ tí mo bá bọ̀ fi mí ṣe kòǹgẹ́rẹ́.
Ọlọ́run dákun là mí o, jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́.
Mọ̀dé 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 o, mo dé sí ẹ lọ́run lè níyàn.
Tí mo bá lọ tí mo bá bọ̀ fi mí ṣe kòńgẹ́rẹ́.
Ṣàánú mi yà rọ́bì, èmi náà ní èmi ní.
Táyé mo jí lónìí ò wà láwùú. Ìṣẹ̀dá mi jọ̀wọ́, ìṣẹ̀dá mi jọ̀wọ́ o. Abo Ọlọ́run bòmí, daṣọ àṣírí ẹ̀ bòmí, má fi ráyé mi ṣe ìpínlẹ̀ o. Káyé má dọwọ́ bo ògo mi, dákun má jẹ́ rógùn ṣìbáṣìbò. Báyùsù gbogbo ayé má borí mi. Bí mo bá lọ bí mo bá bọ̀ kí n ṣe kò ń gẹ́rẹ́.
Ọlọ́run dákun là mí o, jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́. Tí mo bá lọ tí mo bá bọ̀ fi mí ṣe kòńgẹ́rẹ́.
Alágbèmí débi re, alálàgbèmí débi re o. Èrò tọ́tà mi rò jẹ́ ó jẹ́ tọ́ta o, tètè gbẹ́mí débi re, ìwọ ń kọ́ o.
Alágbèmí débi re.
Gbégbégbé débi re.
Sátí
Àgbè mi débi re. Èrò tọ́ta bá rò jẹ́ ó jẹ́ tọ́ta o. Jọ̀wọ́ gbé mi débi rere.
Alágbèmí débi re, Sátí àgbẹ̀mí débi re. Èrò tọ́tà mi rò jẹ́ ó jẹ́ tọ́tà o, tètè gbé mi débi re.
Bí mo bá bùrì jẹ́ nǹkan rẹ̀, bí mo bá dúró jẹ́ nǹkan rẹ̀, ire ọ̀tún ire òsì fi wá mi rí o. Ọlọ́run, ire ọ̀tún ire òsì fi wá mi rí. Ire níre ni kò sọ̀rọ̀ mi, àmì gbogbo ohun tí fẹ́ ni ọba mi fẹ́. Èrò tọ́tà bá rò, èrò tọ́tà bá rò jẹ́ ó jẹ́ tiwọn, tètè gbé mi débi rẹ̀ Àdìsá o.
Alágbèmí débi re, Sátí àgbẹ̀mí débi re.
Ọlọ́run ọba ṣàánú mi.
Èrò tọ́tà mi rò jẹ́ ó jẹ́ tọ́tà o, tètè gbé mi débi re.
Àwọn kan wá tán rore, wọ́n sì tún jẹ́ lórí rẹ̀, wọ́n sì tún jọ nínú rẹ̀. Wọ́n fẹ́rẹ̀ fún mi ní ìgbà gbọ́ngbọ́ngbọ́n. Lójú mi lẹ́yìn wọ́n rọrẹ́ ro mí o. Àlẹ́ àbídùn lábẹ́ òkúta. Ẹ̀dùn jọ bí ó rọrẹ́ ro mí o. Sẹ́ni kí ọlá lára wọn ni. Àbánikádá tó ń jẹ Ṣàìdì. Aládé mi lára wọn ni. Ẹ̀yìn ọ̀kẹ́ tó ń jẹ Gàníyù. Lukmanu Adéjàre. Alájà Aláran Abdul Fatai. Olùjídé ló ń gbọmọṣọ́. Jẹ́tukọ́lá Akímù mi o. Onímọ̀lẹ̀ tó ń jẹ Wàsíù. Dédé gbogbo yín tẹ́ ń fẹ́ mi dénú. Ẹ ò ní fọlá fi tán àmì o.
Alágbèmí débi re, Sátí àgbẹ̀mí débi re.
Gbé mi débi o. Ọlọ́run ọba ṣàánú mi.
Èrò tọ́tà mi rò jẹ́ ó jẹ́ tọ́tà tètè gbé mi débi re.
Ó máa jẹ́ tiwọn Ọmọ jẹ́ tiwọn.
Alágbèmí débi re, sátìgbèmí débi re. Èrò tọ́tọ́ bá ń rò jẹ́ ó jẹ́ tọ́ta. Ire tí mò ń béèrè jẹ́ ó jẹ́ tèmi. Tètè gbé mi débi re, àmín.
Alágbèmí débi re, Sátí àgbẹ̀mí débi re.
Gbé mi o. Tètè gbé mi débi re.
Èrò tọ́tà mi rò jẹ́ ó jẹ́ tọ́tà o, tètè gbé mi débi re.
Ọba ìlà yìí má dojú tì mí o. Ìyànjú mi jẹ́ kó dire. Jọ̀wọ́ tètè wá gbàdúrà mi. Wàhálà mi má jẹ́ kó dòfo. Mi ò lẹ́ni tí mo gbọ́kànlé. Allah tètè gbé mi débi re. Àmín o.
Alágbèmí débi re, Sátí àgbẹ̀mí débi re.
Àmín. Tètè gbé mi débi re o.
Èrò tọ́tà mi rò jẹ́ ó jẹ́ tọ́tà o, tètè gbé mi débi re.
Ọlọ́run. Mo dúpẹ́ fọlọ́run ọba tó gbé mi kò nínú rẹ̀. Alájí Taofiki Oyèládé táwọn oníbàtà nìbàdàn bàbá mi rà. Ọkọlùwà Kẹ́mi bàbá Yísà. Orísun ajé wa lógun pàtó gbé pawó. Ìlàlí àmọ́ mi ọ̀la ẹ̀ ò ní tán. Èèyàn alájí wá sí ọba mi atẹ́rẹ́. Bàbá oníkàlídì bàbá wa ní. Lásùnkànmí Kábírù mi ò jẹ́ gbàgbé. Alájà Káfáyà tún màmá Fabigas. Àfúyẹ́ Ọlámilẹ́kan tó bẹ́ẹ̀ lógun pa. Adérẹ̀mí Sáìdì ní Ìkòròdú. Kẹ́mi náà débi re. Àmín o.
Alágbèmí débi re, Sátí àgbẹ̀mí débi re.
Gbé mi o. Ọlọ́run ọba.
Èrò tọ́tà mi rò jẹ́ ó jẹ́ tọ́tà tètè gbé mi débi re.
Jẹ́ ó jẹ́ tọ́tà o. Àmín o. Ìkẹ́ anábì dúpẹ́ oore. Fọ̀sálátù fàtà ní Ìkòròdú. Alájí láti fún Ṣéun Karamo. Àlùfọ́sà ìdí Oyọ́lọ́hún. Alájí Banana lóko afọ́. Bàbá oní máa búbu bàbá máa búbá. Àjàgbá wa Kálítù màmá wa ní. Aláṣẹ Trado Medical nílùú Èkó. Ìlẹ̀dún ní Bàdàgì wọ́n ti pawó. Alájàrí sí kàtú aya ti gébú.